Wọ́n gbé wá ṣe bá rà ní, wọ́n rà ní iṣẹ́ gidi náà lè ṣe, but that is not enough. Ó ti yẹn yẹn gbogbo pé kọ́ máa kì í ṣe ẹ̀yin nìkan o. Mi ò dẹ̀ fẹ́ ṣe ẹ̀yin, bó ti ẹ̀yin ní títí wá, torí tá a bá kàn ń kọjú mọ́ àwọn kan lókèrè, gbogbo wàhálà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá ń gbà yẹn, mo ti pè, mo ní daddy, mo lágbò kí n wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọ̀. Gbogbo àwọn èèyàn tẹ́ jọjọ ìwà láyé, tẹ́ ti dàgbà yẹn, tẹ́ ti ṣe Nàìjíríà, you can call yourself and repair whatever happen. I mean, you can call yourself, kẹ́ fi gbogbo ibi tí mistake tó yẹ pé all of you want to be covering up. You don't want the secret to be open that you are part of the problem. Every one of you are part of the problem, that is. But you call yourself, mo ti pè yín several times pé ẹ pera yín, kẹ́ ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ kó fọ́tàn ká máa ṣe lé nísìn. Àwọn ọmọ Yíbò tó yẹ pé tó bá gbé wọn sílé, ọmọ Yíbò wọn ya ẹ̀wọ̀n ọ̀nà ju anybody lọ. Yorùbá ò lè ní Yorùbá tí ò ní sense. Yorùbá na lazy bitch. Haúsá wọ́n ṣùbàjẹ́, wọn ọ̀dẹ̀ gbọ́ fashion púpọ̀. Yíbò na crazy. Gbogbo Nàìjíríà, gbogbo àwọn ẹ̀yà mẹ́ta ni wọ́n ní nǹkan tó ní kálukú wọn máa ń ṣe. Yorùbá, Yíbò burú ju Yorùbá lọ. Yíbò wọ́n burú ju Yorùbá lọ. Mi ò sọ pé kí Peter Obi ò bọ̀ tí bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, daddy, ẹ máa ní reasons yín o. Ẹ má bínú, daddy, mi ò dẹ̀ rude o. Ẹ wo our president tó wà lamẹ́ríkà yẹn, ẹ mọ̀ pé vice kan ni wọ́n jẹ́ fún our, I mean, the former president. Káwọn wá dúró tì wọ́n bẹ́yẹn pé wọn ò lè jẹ́. Joe Biden is a vice president for the one country. With due respect, sir, I respect America. God bless America. God bless Canada. God bless Nigeria. Vice kan ni wọ́n jẹ́ fún bàbá kan. Okay, sorry, I'm a Yoruba too. I'm just telling you the bad. Okay, don't distract me. Thank you. Thank you. Thank you. Okay, ẹ má bínú, we are not lazy bitch, but they are wicked. Alárekereke ni wọ́n. Kẹ́ni má ní ní Yorùbá. Téèyàn bá dẹ̀ ti jókòó ti kẹ́ni má ní kó má bá tèèyàn jẹ́, ó máa lazy. Busy body. Ó lazy people ló ráyè fún àwọn nǹkan bẹ́ẹ̀. Despite pé ẹ sọ pé Buhari ò sọ̀rọ̀ ń gbogbo yẹn, bẹ́ẹ̀ náà ni kò ní ó yẹ kó máa prove gbogbo àwọn ìgbà tó dé tó bá yẹ pé ó yẹ kó máa prove gbogbo àwọn tó ti ṣe kinní fún wọn rí ni. Ṣé wọ́n prove wọn ni? Ibi tí Buhari tó ń ṣe, tó ń sọ pé àwọn olè àdàndà ò tó, kò yẹ kí ìjọba wọn jẹ gbèsè. Mo ń bọ̀, mo máa sọ story kan. Nǹkan tí mo kàn sọ ayé pé our president, the president of America now, was a vice president one time ago, sometimes ago, but ẹni tó ń jẹ́ vice president fún, he supported him to be a president. Daddy, do you think everybody in this world kò ní fault ni? Everybody have one mistake or the other, daddy ni. Everybody nínú ayé yìí ló ní one mistake or the other, daddy ni. Tá a bá sọ̀rọ̀, àwọn èèyàn máa rí pé wọ́n kì í ṣe exposing o, the truth is just that because nígbà táwọn èèyàn ń lọ káàkiri ńgbà rẹ̀, daddy, ẹ má gbàgbé pé mo sọ pé anybody ò gbúdọ̀ pa bàbá Ọbásanjọ́ o, anybody ò gbúdọ̀ pa bàbá Ọbásanjọ́ o. Ẹ tán ní sáà, ẹ ṣáà rí pé mo ń pariwo nígbà anybody ò gbúdọ̀ pa bàbá Ọbásanjọ́ o. Kò dẹ̀ ṣe Haúsá ló fẹ́ pa bàbá Ọbásanjọ́, kì í ṣe Yíbò. Àwa Yorùbá náà kọ́ máa ṣe, but nígbà táwọn èèyàn náà bá dúró, tó bá kàn ń takò ara wọn tó ń ṣe tí n bá ẹ ti understand bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ one story. Iṣẹ́ ní bàbá Buhari yẹn, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ tó máa dàbí èébú, kò sí èébú nínú ẹ̀dá dì mí o. Gbogbo ẹ̀yin bàbá tí mo ti dárúkọ, mi ò rí sí yín, mo kàn fẹ́ kàlàáfíà ìjọba ni o, because ẹni tó bá máa dáṣọ fún yàn, tọrùn ẹ̀ ló máa wò. A lot of us, mi tí jẹ́ mẹ́sìn, mi lè sọ kọ́lọ́run jọ jẹ́ kí n jẹ lára ọrọ̀ Nàìjíríà àti owó lára owó Nàìjíríà, kọ́lọ́run sì jẹ́ kí n gbádùn ayé yìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n máa ń palàpalàpá. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ lórí Facebook yìí, Àwọn great great people wọ́n rí náà pé gbogbo nǹkan tó mọ̀ yìí sọ, nǹkan tó dẹ̀ da ni o. Àwọn tó disturb ẹ̀ yìí, they can tell èèyàn méjì lásán tó bá speak, tó ń say no to bad thing tí wọ́n ṣe fún mi yẹn, they will stop. Wọ́n máa kọ́ ọmọ wọn báṣọ ní pátá, wọn ò ní gbójú jáde mọ́ pátá. Á dàbí pé wọ́n dayọ̀ sínú èkó lónìí, gbogbo wọn ló máa cut to pieces. But nobody want to do it because wọ́n believe pé kò sí ẹni ìgbà tí ò ń ṣe ọmọ wọn, ẹ kò ń ṣe family mi direct. Ẹ mọ́kọ́ tó ṣẹlẹ̀ tí wọ́n máa fi ń respect America ni àti àwọn ìlú kan àti Ghana, tó bá rí passport wọn lọ́wọ́ wọn, everybody máa dúró pé, "Ah, I want to collect my passport. Yeah, I'll get my passport, I'll get this country come." Ẹ mọ reason? Because they care for their citizen. Ẹni ìlú tó bá ti gbé ọmọ America lọ, ẹ rí pé America àbí tó bá pariwo pé problem wà fún níbẹ̀, ẹ rí pé ọmọ ẹ mọ̀ pé America máa dìde ni. Wọn ò ní sọ pé ẹnìkan ṣoṣo ni. I remember the guy died later, tó lọ fún tourism. Mo kà á ní orí online. Ó lọ sí North Korea ní àti America gbà yẹn fún tourist. So ó wá débẹ̀, ó ṣàṣe mistake because ìlú wọ̀nyẹn ṣe mọ̀, ó lówó kàn rí poster, ó wá ya poster yẹn ṣá, bọ́n ṣe mú nìyẹn. You understand me? And àwọn yẹn kẹ̀dẹ̀, wọ́n tẹ̀yàn bá ti lọ ìlú wọn, tó bá ti ní wọ́n máa ń dọdẹ èèyàn tẹ̀yàn bá ti lọ ìlú wọn, kò gbúdọ̀ mú kankan because they don't want their secret to be out. So ẹni yẹn ṣáńgbà tó wá di pé wọ́n wá ní American president kan ló lè wá mú pé America, because of that single soul, travel to North Korea because of a single soul. Ẹni tó ń eliminate ní Nàìjíríà, tó ń assassinate níjọ́sí, tó jẹ́ ọmọ Amẹ́ríkà, Nàìjíríà ní ọ̀bọ̀ tó ti bímọ sí Amẹ́ríkà, wọ́n padà Amẹ́ríkà ní kan padà gbé òkú ẹ̀ wá. Ọmọ Nàìjíríà níbọ̀ tó ti gbà, ó ti di citizen Amẹ́ríkà, ó wá. They care for their soul. That is why people respect their passport any day they see them. It's not the passport they respect, but because of their attitude, because they know that they stand by their people. They stand by their people. They don't want anybody to destroy their people. But ikú ló wá dé tó jẹ́ pé àwọn bàbá wa, àwọn alágbára wa, àwọn gògó ló ń destroy àwọn ọmọ wọn. People be saying that wọ́n respect America, wọ́n respect Canada. They stand for their people. They take their people. Tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n mú sí ìlú kan, wọ́n máa ní North Korea, ta ló fẹ́ lọ? Ọmọ kò níran, ta ló fẹ́ lọ gbà? Kò sí. Daddy, it's a great privilege for you, Daddy, to be our president and head of state for 16 years, head of state for 8 years, president for 8 years, Daddy. It's a great privilege for you. If actually you want Nigeria to be settled, ìtẹ́ mi fi wò ó pé mo kàn wò ó bẹ́ẹ̀ ni ó pé àwọn èèyàn fẹ́ tọrọ lọ, wọ́n tún fi wọ̀n mí. À ní kéèyàn máa share. There is love in sharing. What you don't have, other people have. What Canada don't have, you have it. What America don't have, you have it. There's love in sharing. That is love. But at the same time, you don't take it selfish. You don't do it with selfish interest. Daddy, ṣé gbogbo bàtọ́ máa ń tẹ àwọn tẹ fún ní good license yẹn, àwọn tẹ ń gbà tó jẹ́ personal tí yín náà wà náà, daddy mi, you have it. You alẹ́ ka ìmọ̀ye nǹkan tẹ́yìn náà tà ní Nàìjíríà, 1004, kì í ṣe Àtìkù ló ta, yín náà lè ta. Bẹ́ẹ̀ ṣe ń ta lóun náà ní Àtìkù náà ta tiẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jọjọ́ máa mọ̀ ní ṣàlẹ̀ tó máa sign, ó máa authorize láti ibì kan. Kì í ṣe pé wọ́n dẹ̀ táwọn kó sápò, wọ́n lè mú lára owó yẹn tó bá tà 10 million kan, kó 2 million sílẹ̀. Tí sì ọgbọ́n tí gbogbo èèyàn fi ń ṣe kinní náà nìyẹn. Up till now náà sí bàbá tó wà ń bẹ́ẹ̀ náà, àwọn náà tún tà. Ẹ gbogbo àwọn tó ń dun ti lọ, gbogbo wọn ló tà. Everybody ló ń ṣe, but tí others bá wá wà tí wọ́n support wọn, tí wọ́n máa lọ sábà wọn ará òkèèrè nílẹ̀, wọ́n máa ṣe lọ sílé Babangida, wọ́n wá sílé yín náà. Ẹ bọ̀ tẹ́ wọ́n ṣe lọ sílé Babangida, Babangida dẹ̀ máa welcome everybody. Ìbáwọn náà ti ṣe head of state, wọn ò ṣe president rí bọ̀, wọ́n ṣe head of state. Ẹ̀yin lẹ ní agbára jù nílùú yẹn, ẹ̀yin lẹ ní grace jù, daddy. Àwa wá ló yẹ pé fún ìyẹn lásán, ó yẹ kí president ẹ̀ máa jáde púpọ̀ bẹ́ẹ̀, àti àwọn tó wá súnmọ́ yẹn kó máa jẹ́ gbogbo àwọn tó àti àtẹ́ tí pátì tẹ́ ti jáde yẹn. Èyí tó lọ tó jẹ́ Yar'Adua tí Jonathan jẹ́ vice president fún, ó kú. Nígbà tó dẹ̀ ti kú nìyẹn, Jonathan lọ síbẹ̀, ó di kíní lẹ́sẹ̀kẹsẹ̀ tó wọ́n lànà tí orí àwọn yẹn máa ń pààyàn. Wọ́n ní wọ́n ní grace gọ́pọ́lọ́ láìka wọn náà.
Pé bàbá wọn, ìyá wọn náà ti gbálẹ̀ fún ṣọ́ọ̀ṣì rí. Ìgbà tí wọ́n fẹ́ lọ lẹ́sẹ̀lẹ̀ kejì tí wọ́n bá yín ẹ against wọn. Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wá nǹkan ṣe sí tí orílẹ̀-èdè Nàìjíríà bá máa da. Ọlọ́run sì dá yín sí torí pé mọ̀ pé you know how this country can also be good. We pray o. Abẹ́rẹ́ ipa pray gan Nàìjíríà. Nàìjíríà pray in the whole world. Ìlú tó gbàdúrà ju Nàìjíríà lọ kò sí. Àwọn dẹ̀ ní problem dẹ́ ìjà lógun jù. Ẹ wá sọ fún mi, láti 1970 something tẹ̀ ti jẹ yẹn, ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ nǹkan kan, ẹ mọ nǹkan kan tẹ̀lé tún tó lè tún tí nǹkan kan lè ṣẹlẹ̀ ni. Ẹ mọ̀ náà. Kò dẹ̀ sí. Tẹ bá fẹ́ bá America president sọ̀rọ̀ ń sẹ́ ẹ̀ ní láti kó nu yàrá yín, daddy mi. Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ bá prime minister Canada sọ, ọjọ́ ìmú ni mo lálàá alá tí mo ní mo rí prime minister mi nílùú Abẹ́òkúta. Mo rí àwọn Abẹ́òkúta, mọ̀ ní Abẹ́òkúta, kí ló ṣẹlẹ̀ lábẹ́òkúta? Ìyẹn mi wí pé bàbá ló lọ lábẹ́òkúta. Bàbá ẹni tí ẹ máa gbọ́ ìtumọ̀ àlá yẹn tẹ́ ẹ bá mọ̀, Ọlọ́run Elédùmarè ń gbọ́. 5 months ago, ó ti pẹ́ ẹ̀ tí mo rí láàmú ni mo rí bàbá prime minister mi ní Abẹ́òkúta. Abẹ́òkúta, mo ní kí ló ṣẹlẹ̀? Mo jí, mo sọ ọmọ mi ní weakness mi. Tí n bá ti jí báyìí, tí n bá ti rí nǹkan tó fọ́ ní màlẹ́, "Tolú, look, come and listen to me, come and see o. I have a dream. I saw my prime minister in Abẹ́òkúta. What is happening?" And they are trying to make the same the thing. Nǹkan yẹn fẹ́ jọ bí kò ṣe nǹkan tó ró sí ni pé ah, but nǹkan tó lọ́n wá sọ fún mi nígbà tó wá yá wá ní ah, ṣé mi rí pé Òbí wá sí Canada ni? Mo nígbà tó wá ń kọ́ mí ìsìn bẹ́ẹ̀, kí ló kàn mí? Mi ṣe politician. Ṣé tí n bá jẹ́ politician, ṣé mi ní wá sọ pé ẹ Òbí ń bá ẹ? Mi ò mọ̀ mọ́ ṣe ń rally tí wọ́n máa ṣe kọ́ máa kóra jọ kiri. Eagle ni mí. Work alone is a winner. Ó ti yé, work alone is a winner. Iṣẹ́ tọ́lọ́run, olúkálukú rẹ̀ ló ní iṣẹ́ tọ́lọ́run rán wá ṣe. Bọ́lọ́run ṣe ní tèmi máa rí ló ń rí yìí. Tọ́lọ́run ò bá dá mi sí, àwọn ìwà ti gbẹ̀mẹ́mẹ́, torí wọ́n lọ́rọ̀ míì tí mo sọ wọn pé ó jẹnu mi lọ. Kó dẹ̀ sọ̀rọ̀ tí mo sọ ń ṣiṣẹ́ láti bà Nàìjíríà jẹ́, níbi láti tún Nàìjíríà ṣe lọ́ọ̀fù ni, kí gbogbo nǹkan lè dá. Kẹ́yìn gan tẹ́ bá dàgbà tẹ́ kú, wọn ò ní sọ pé yé ìṣòro wa lọ bàbá ètò játíjátí. Wọn ò ní sọ bẹ́ẹ̀ fún yín, daddy. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́sí wà láyé ìmí ìwà tí ó dàgbà tó yín tó ti lọ, pé kẹ́ẹ̀kan lè sọ wípé òkè tẹ́ bá lọ kí gbogbo Nàìjíríà lè máa sọ pé that's our great one. Nígbà tí kí lorúkọ ẹ̀ kú nílùú Ghana, Rawlings, wọ́n ní great Rawlings, that's our, ká má bàa sọ pé tẹ́ bá dàgbà, tẹ́ bá lọ àròkú sí báyìí, torí èmi love yín, daddy. Dementia kò sí. Bàbá ni mo rí pé wọ́n ti ṣèjọba ní kíníkan, wọ́n máa sákiri báyìí, wọ́n máa bàbá stop, wọ́n smart. Ah, orí ọ̀fẹ́ yẹn ga. Ọlọ́run jọ fẹ́mi náà o. Bàbá ò gbọ́ kẹ̀jẹ́ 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 báyìí. Wọ́n máa tó máa ń jó náà ńkọ́. Bàbá ń jó sọ̀ ni wọ́n ń jó ijó. Wọn ò tiẹ̀ jó wà, wọn ò lè jó wà sí òbé. Gbogbo àwọn orin yẹn máa jó Christian song. Ẹ pẹ́ fún wa o. Ẹ jọ sá, ẹ bá wa wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdákẹ́dẹ̀ fà ọmọ ìmọ̀ra kẹ́dẹ̀. Let's go, daddy. Gbogbo èèyàn máa nìyé ó lè ṣé wọ́n ṣe gbé. Obi said, I mean, Atiku said this, Atiku said this. In fact, Ọlọ́run dáríjì mi, ẹ má bínú o. Mo sì rí Àtìkù dájú gbogbo àwọn mẹ́ta tó ń lead, mẹ́ta tó ń ní kó síwájú yẹn, Àtìkù ni ló sì dájú fẹ́mi sìn. Àtìkù, torí èmi ò rí pé wọ́n ní tí wọn tí group wọn mọ́ àwọn kan tó máa ń máa yẹ́yẹ́ payanpayan ṣe báyìí báyìí, yàtọ̀ sí kán máa sọ pé ẹ he said he want to give his the Nigeria to, we sell some places to give his friend to kìnìkan kìnìkan, to give friend money to friend. Tó bá jẹ́ money náà fún àwọn èèyàn tí ẹ̀mí ò lọ, tí wọ́n dẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ tẹ́jẹ́ òṣì. Èmi láìkẹ́ tó bá jowó ju ẹni tó ń jẹ̀yàn o. Ó ti yé yín. Èmi ò dẹ̀ sọ̀rọ̀ Jésù báyìí. Ó ti yé yín, torí wọ́n gbé Bíbélì fún wa pé Jesus is the truth, the only way to the heaven. Àwọn pásítọ̀ àti rí wọn tó ń ṣèkà, àti rí àáfà tó pààyàn, àti rí pásítọ̀ olórí burúkú, àti rí àwọn babaláwo tó ń olóṣì tó ń gérí gérí oríṣiríṣi. Ṣó ti yé yín? Ẹ̀ ìtẹ́mi dẹ̀ mọ̀ ní pé Ọlọ́run kan ló wà, kò gbé méjì. Ọlọ́run ò dẹ̀ kì í ṣe ọmọ Saudi, kò ń ṣe ọmọ Nàìjíríà nìkan, kò ń ṣe ọmọ Canada, ọmọ gbogbo àgbáyé ni. Olódà gbogbo ayé àtọ̀run. Mi ò ní kéèyàn kọ̀ọ̀kan sọ ní tí mo sọ yìí. Ètò bá ti bí yín nú, ẹ kàn dánù sẹ́gbẹ̀ẹ́ ni o. Ṣe mọ̀ pé bàbá ni mo ní mo ń bá sọ̀rọ̀ báyìí sí.
Èyí tó bá ti bí yín nú, daddy, ẹ má bínú o. Ẹ gbọ́ sà, ẹ jọ̀ọ́. Ìkúnlẹ̀ mi rèé o, bàbá Ọbásanjọ́, ṣé mi ìkúnlẹ̀ mo wà? Ọlọ́run, ṣé kí n fi ẹsẹ̀ ìkúnlẹ̀ ni mo wà o? Mi ìyájú sí yín o, but daddy, you have a grace. Àtíkù tí ẹni kó má lọ yẹn, ṣé owó ni Àtíkù fẹ́ lọ kó ni? Òbí tó sọ pé òun ò kówó nígbà tó wà ní kinní yẹn, a ṣe bẹ̀bẹ̀ fún iṣẹ́ kí wọ́n sọ story tí mo ní mo fẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo gbàgbé tó escape mind. Ṣe rí nígbà tí wọ́n dìbò bàbá Buhari tán wọlé first time, ṣe rí story tí bàbá sọ pé wọ́n ṣe kínní, ó lulẹ̀, wọ́n ṣe kejì, ó lulẹ̀, wọ́n ṣe kẹta, ó tún lẹ̀. Ìgbà tó wọ́n wá fẹ́ ṣe, wọ́n ṣe ẹlẹ́kẹta yẹn làwọn táwọn wá pè wọ́n yẹn. Nígbà tí wọ́n wá support wọn, tí wọ́n fi wá ọjọ́ tán ní kọ́kọ́ wá, ṣọjọ́ tán kọ́kọ́ wá ni àbígbà tán wọlé tán? Nígbà tí bàbá tí gbà tí Buhari wọlé tán, tán gbé Buhari wọlé tán, Buhari wá lọ sí ilé bàbá Aṣíwájú Tinubu. Ṣé mọ̀ pé mo sọ pé mo use mọ́ àwọn people yẹn, ti understand mi use mọ́ bàbá gangan fúnra wọn, that's àti Tinubu. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ sà, gbogbo tó bá bí yín náà, ẹ má bínú o. Mi ò ṣe politician, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ sà. Àti gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ wọn, àwọn tọ́ọ̀gì tó kàn súnmọ́ wọn yẹn, tí àjàjà tí mo mọ̀, kí ṣe gbogbo tọ́ọ̀gì tó súnmọ́ wọn mọ́ wọn, ṣùgbọ́n ṣe rí àwọn mẹ́rin kan kọ́ máa lẹ̀ mọ́ mi o, bí Wàsíù, ó ti yé yín, bí MC Koko Zaria, Efele, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé mi àti àwọn ọmọ musician àti fídíò àwọn méjì, ẹ Màláìka àti Pasuma yẹn, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé mi rárá, because I say no to terrorists. Ẹ̀yin yẹn terrorist nìyí. Ẹ bá lọ máa sábà mọ politician kù, ẹ ti kó bá àwọn politician mi, kò ń ṣe kò ṣẹjọ́ wa náà, torí ẹlòmíì nínú wọn ẹ ti ń ṣe èrè yín pẹ́ tó pàdé wọn bẹ̀, kò sí ẹjọ́ mi. Ẹ ṣáàjẹ́ ń sọ story mi, story, story, story. Ọlọ́pàá yẹn, oúnjẹ olówù. Ṣé mo pé èmi ni mo ní mo kọ́kọ́ máa ń pe ọlọ́pàá yẹn láti wá tẹ̀lé mi. Bí mo dẹ̀ ti pàdé ọlọ́pàá yẹn, ó ṣọ́ báǹkì níjọ́ náà, ó máa lọ́jọ́ tó off bí i weekend kan ṣe mo ti understand. Mo ti ṣàlàyé fún yín gbà. So gbà tó wá yá, ṣe mo pé tó má dẹ̀ ti rí anything pẹ̀lú mi, wọ́n máa ń gbà because wọ́n ò fẹ́, wọ́n downgrade mi gan, wọ́n downgrade mi. So tó o bá ti ṣèyàn nǹkan tó ṣe burúkú Nàìjíríà, tó o dẹ̀ support burúkú tó bá ṣe, wọ́n máa downgrade ẹ to nothingness. Wọ́n á downgrade ẹ, that's what they do. Ọlọ́pàá yẹn níjọ́ náà, ó wá ti kúrò lọ́dọ̀ mi, ẹ̀ẹ̀kọ̀kọ́ máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ gbà míì, ó ti wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ MC wa ń tẹ̀lé, ó wá pẹ̀lú àwọn tó ń tẹ̀lé MC. Ó wá sọ fún mi ní ọjọ́ kan, ó wá wà ní ọgbà tí wọ́n wá, wọ́n nígbà tí bàbá Buhari wọnú Bourdillon, mi ìwọ bẹ̀rí o, mi ìmọ̀bi tó ń jẹ́ bẹ̀ gan. Wọ́n ṣàlọ́ súnmọ́, wọ́n ní Ìkòyí ló wà. Wọ́n ní wọ́n ṣe wọ Bourdillon báyìí, nígbà tó wọlé, wọ́n lọ́nà wọ́n ló wo gbogbo inú compound yẹn pé, ah, ṣé wọ́n ń ta mọ́tò ń bí ni? Ìyẹn mi pé kò sí mọ́tò, irú mọ́tò ayérayé tó bó ṣe tóbi tó tí ò sí nínú compound yẹn. Compound, ó dà pé compound aṣíwájú ni. Wọ́n ní nǹkan tí Buhari béèrè nìyẹn pé, ṣé are they selling car here? These cars are for sale. So ńgbà tí wọ́n gbọ́, nígbà tí wọ́n gbọ́ sáwọn yẹn tó ń tó àwọn tó tẹ̀lé tó wọ́n gbọ́ tí àwọn ọmọ aṣáájú náà tó ń sọ fáṣíwájú, tó aṣáájú gbọ́, wọ́n wá ṣú Buhari lójú lọ́jọ́ tí wọ́n inauguration. Ṣé inauguration náà wọ́n pàbí lọ́jọ́, ṣé installation? No, kí ló máa ń pè wọ́n? Ọjọ́ tó ń ṣàfẹ́ ṣe inauguration, ṣé ti yé yín? Ọjọ́ tó wá swear in wọn nígbà tí wọ́n ti wọlé yẹn, ọjọ́ tó wá swear in wọn, wọ́n wá ní kán kó brand brand new cars. How many cars ní ìjọ náà lọ́hùn? Ó pọ̀ o, kì í ṣe mọ́tò kékeré o. Wọ́n ní kán lọ kó fún Buhari.
Ọlọ́pàá yẹn, ọjọ́ bí mo ṣe mọ̀ rèé o. Èmi wá fẹ́ jáde ní ọjọ́ náà, mo ní occasion. Mo wá pe Olówù pé Olówù o, ó ní yes. Ẹ jọ̀ọ́, ṣàlè mo fẹ́ jáde, ṣe lè wá sí ẹ kẹ bá mi wá àwọn ìka wá jáde? Ó ní àná pé àwọn ó wà ní àwọn tó drive mọ́tò yẹn lọ sí Àbújá tí wọ́n lọ kó fún Buhari láti lọ ṣu ní ojú. Bóyá Buhari wá gba mọ́tò, ṣe mọ̀ pé àwọn míì dẹ̀ wà tó bá wà ní power náà, gbogbo ẹ̀bùn tó bá fún wọn yẹn, majority lè máa rí, but wọ́n rí yẹn because ọjọ́ yẹn. Ṣe mọ̀ pé ẹni tó sọ pé ṣé mọ́tò ni, ṣé wọ́n ta mọ́tò yẹn ni, wọ́n kọ́kọ́ irú mọ́tò yẹn bíi size oye tó pọ̀ up to that level yẹn náà, wọ́n wá ẹnìkan ọ̀dà ìpè kọ́ lọ́kọ̀ fún wọn. Ọlọ́pàá tí mo sọ, Olówù yẹn, ó wà náà tó wa mọ́tò yẹn ni o. Ó sọ fún mi, ó ṣe é báyìí pé màá pé òun wà ní ọ̀nà, òun wà lọ́nà Àbújá. Ó dẹ̀ fi mọ́tò yẹn, ó ṣe fídíò báyìí tó ń kó mọ́tò ibi tó ń wà àti tó ń wà brown brown running cars tó ń lọ fi ṣú Buhari lójú. Ìgbà tó máa ń padà wá, ṣe mọ̀ pé ńgbà tí wọ́n kó mọ́tò sí ọ̀dọ̀ Buhari, Buhari ńgbà tó máa pàpà release statement ńgbà yẹn pé I'm for everybody, I'm not for, I'm for nobody, I'm for everybody, I'm not for somebody alone. Wọ́n ṣàlò èdè yẹn, ṣe ti understand? Nígbà yẹn tí wọ́n rí mọ́tò nínú compound tó pọ̀ bẹ́ẹ̀ yẹn níjọ́ náà lọ, wọ́n ní is it for sale or for what? Wọ́n wá rí i pé it's for one person o, kò tiẹ̀ tí tán. Wọ́n wá wí pé òkè owó jẹ, ó dà pé ìyá ti jẹ lé gan ẹja aṣọ lójú. But lónìí, ṣe gbọ́ pé Buhari náà sọ pé ó lóun àwọn wọn láwọn ò ready láti ra lé sí ìlú òyìnbó, wọ́n láwọn ò ní nǹkan kan ní ìlú òyìnbó, bírú lọ́nà tó ń lọ yẹn, wọ́n láwọn ò ra lé síbẹ̀. Ẹ rí pó strange nínú gbogbo àwọn tó ti ń ṣe ní Nàìjíríà, ẹ ti gbọ́ rí kí Buhari má ra lé sí ìlú òyìnbó? Wọ́n láwọn ò rálé sí ìlú òyìnbó. Gbogbo ìlú tá máa ń rò pé wọ́n ń lọ láfíríkà wọ̀nyí náà, arò bóyá wọ́n ń lọ bẹ̀ pé wọ́n máa retire síbẹ̀ ni. Wọ́n láwọn ò retire síbi kankan. Ṣé mo pé tá a bá sọ mí ìbànú, a máa ní àbóyá ibi tí wọ́n fẹ́ retire sí ni, wọ́n dẹ̀ máa dá lóhùn padà, wọ́n máa dá wa lóhùn padà ni. For you to know that they listen, pé àwọn ò retire síbi kankan. Ìdàngóra ibi tí wọ́n bí àwọn sí, táwọn ti ń ṣiṣẹ́, táwọn ti kúrò yẹn, ilé Ìdàngóra làwọn máa padà sí. Wọ́n tún sọ of recent pé táwọn bá kúrò lórí oyè, àwọn máa jìnnà sí Àbújá pátápátá, páwọn máa make sure páwọn lọ ní ilé wọn sí border Niger sí Nàìjíríà, torí pé wọ́n sọ pé Niger làwọn. To tell you that all things that they be doing against him, he saw everything, but he doesn't care. He quiet. Okay, wọ́n ní he has, wọ́n ní Buhari has house in Turkey. Wọ́n ní he has house in Turkey. They say Buhari has house in Turkey. Ìlú àwọn terrorists mà nìyẹn kẹ́.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.